إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، ثم الصلاة والسلام على خير خلق الله سيدنا محمد وعلى آله وأصحابه أهل الله. A dúpẹ́ fún Ọlọ́run, ọba tí ó ní ọpẹ́ tó dá wa nítorí ọpẹ́, ọba tí ń pa wá tí ń jí wa náà la dúpẹ́ fún, ọba tó ní ẹ̀mí wa lọ́dọ̀ tí ń mú wá tó sì ń mú lọ lóòrèkóòrè. A dúpẹ́ pé Ọlọ́run tó ṣẹ́ ẹ̀mí wa kù lórílẹ̀ alàyè lọ́wọ́lọ́wọ́ báyìí. Kọ́lọ́run mọ́ṣẹ́ ìwọlá pé à ń dúpẹ́ ẹ̀mí gígùn àláfíà ara kọ́lọ́run kó ṣe fún wa. A tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad, kọ́lọ́run mọ́ṣẹ́ ìbánimúládà sàlátù bá. Àwa tọrọ fún gbogbo àwọn tí wọ́n ti lọ, tí wọ́n ti kú, láwọn bàbá bàbá, àwọn ìyá lójú ọ̀nà dínil Islam, àwọn àlùfáà, àwọn imam, Ọlọ́run mọ́ṣẹ́ ìbá wa ṣàforíjì fún wọn, kó bá wa kẹ́ wọn, kó gẹ̀ wọ́n. Àwọn bàbá wa lọ́mọ lè gbàgbé ní Markaz, bàbá wa Ṣètò Thani, fi kárí gbogbo àwọn àlùfáà wa níbẹ̀, Ọlọ́run mọ́ṣẹ́ ìbá ní foríjì wọn. Fi dẹ́rí gbogbo àwọn tí wọ́n ti lọ nínú ìlú Àjàrà, láwọn ìmáàmù àgbà, àwọn àfá tafsiri àgbà, Ọlọ́run mọ́ṣẹ́ ìbá wa foríjì wọn, kó kẹ́ wọn, kó gẹ̀ wọ́n. Tí wọ́n dẹ́rí bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe, tọ́lọ́run fi ojúlé iṣẹ́ yìí fi ṣe ọ̀gangan àwọn ọmọ rẹ̀. Ọlọ́run mọ́ṣẹ́ ìbá wa ṣe iṣẹ́ yìí níṣẹ́ àforíjì fún bàbá náà, bá wa fi sínú mizana hasanati àtòun àti gbogbo àwọn ìyàwó ẹ̀ tí wọ́n ti lọ àtàwọn ọmọ. Ọlọ́run mọ́ṣẹ́ ìbá wa foríjì gbogbo òkú mùsùlùmí lápapọ̀. Gbogbo àwọn náà tá a ṣẹ́kù, Ọlọ́run ṣẹ́ wa kù dáadáa, ṣẹ́ wa kù fún Islam, ṣẹ́ wa kù fóríire ayé, ṣẹ́ wa kù fóríire alkiyama, ọlá ìpé méjì Ọlọ́run. Àwa kí àwọn dọ́kítọ́rù wa Abdulrahim tí a fi ọ̀wọ̀ àti àpọ́nlé dárúkọ wọn, tí a sì pé àwọn náà ni elétò ojúlé iṣẹ́ tá a wà yìí. Kọ́lọ́run mọ́ṣẹ́ ìbá wa tó ètò orí fáwọn náà, àti gbogbo àwọn àlùfáà tí wọ́n jẹ́ àlùfáà wa àtàwọn tá a jọ jẹ́lẹ́gbẹ́ tí wọ́n ń kọjá níbí tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo iṣẹ́ tá ń jẹ́ yìí, kọ́lọ́run dákun mọ́ṣẹ́ ṣe níṣẹ́ àjẹ́yìí fún wa, ṣe níṣẹ́ tó lérè nínú fún wa láyé àtàlkíyàmà. Gbogbo àwọn ẹni wa tí wọ́n ń gbé wa sáfẹ́fẹ́, wọ́n ń gbé ohùn wa sáfẹ́fẹ́, tí wọ́n ń ṣiṣẹ́ lójúlé iṣẹ́ yìí, Ọlọ́run mọ́ṣẹ́ ìbánidúró tì wọ́n. Ojúlé iṣẹ́ náà Ọlọ́run má jẹ́ ó jóná, ọlá ìpè méje Ọlọ́run. Àwọn ẹ̀yà wa tí Ọlọ́run wá lò ń sábàbí fójúlé iṣẹ́ náà, àwọn bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe, látòrí Abdulrazak àti Alhaji Musa ni àti gbogbo wọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀mí gígùn àláfíà ara Ọlọ́run mọ́ṣẹ́ ìbá wa ṣe fún wọn. Iṣẹ́ ìṣe wọn fàlùbáríkà sí èèyàn ipò, èèyàn yìí máa bẹ kó mọ́ lọ́ta ọ̀tá wọn, kọ́lọ́run kó bá wa jẹ́ kí wọ́n lékè wọn, ọlá ìpè méjì Ọlọ́run. Gbogbo àwọn tí ń wò wá lọ́nà tó jìn àtọ̀nà tó súnmọ́, akíyín o, atọrọ fún yín. Gbogbo wa jọ kú ọrọ̀ àdínì, gbogbo wa náà àjọ bá nàbí wọlé ọlá, á bá wọlé ọlá náà. Ọ̀rọ̀ wa lónìí tí a wá bára wa sọ, ọ̀hún náà ni ọ̀rọ̀ nípa ìmá fi irun ráre, àkókò irun ká fi máa ráre, tàhírù sọ̀láàtì an waqtiha, kéèyàn máa lọ irun lára tákòókò irun bá wọlé, ká wá lọ lára, ká má kí lákòókò nì, ká wá kí lákòókò ìgbà tó wù àwa. Torí pé Ọlọ́run ọba tó pa wá láṣẹ ni a rí pé kò tó pàṣẹ. A wá fi àṣẹ Ọlọ́run ọba a fi ń ráre, orí ẹ̀ la wá sọ̀rọ̀ sí lónìí. Ìdájọ́ wo ní ń bẹ fún ká fi ìrun ráre, hukmuhu, ìdájọ́ wo ní ń bẹ fún, wa khuturatuhu, aburú wo, ewu wo ní ń bẹ fẹ́ni tí ń fi ìrun ráre, ẹ̀rí, wa uqubatuhu, ìjìyà wo ní ń bẹ fún. Torí gbogbo àwọn bàbá Yorùbá wọ́n ní bí ò bá sí òfin kò sẹ́ṣẹ̀. Lópin ìgbà tá a bá ti lófin àti lẹ́ṣẹ̀.
Òfin òun ni wípé ká kírun lákòókò. Ọlọ́run ọba ọba àlékiọlá ó ń sọ fún wa nínú Al-Qur'ani, ó ní ẹ kírun, ẹ máa kírun, nítorí pé inna salata kanat alal mu'minina kitaban mawquta. Irun tẹ́rí yìí ta ní ẹ máa kí yìí, kì í ṣe pé a kàn a ṣe ní ẹ̀sìn tí kò wọ́n máa ṣe lákòókò tó bá wù ú. Kò rí bẹ́ẹ̀. Ẹ̀sìn ni tá a máa ṣe nígbà tọ́lọ́run ọba bá fẹ́. Lọ́lọ́run fi ní irun nì a ṣe ní nǹkan tó lákòókò fún gbogbo àwa mùmíní òdodo tá a fẹ́ kírun. Irun lákòókò téèyàn gbọ́dọ̀ fi àkókò oorun ní kó fi ráre. Bọ́ bá ti fa àkókò oorun tó fi ń ráre, ó gbọ́ràn sí ọba rẹ tó dá ẹ, tó pàṣẹ fún ẹ, ò gbọ́ràn sí lẹ́nu ni. Wá wo inna min a'zamil munkarati, nínú àwọn tó tóbi, ẹ̀ṣẹ̀ tó tóbi tá kórìíra nínú ẹ̀sìn yìí, wa ashaddil athami, àti àwọn ẹ̀ṣẹ̀ tó ní agbára nínú ẹ̀sìn tá ń bẹ yìí, tàhírà sọ̀láti an waqtiha, òun náà ni wípé an waqtiha al-mafrud, òun náà ní kéèyàn ọmọ lọ ìrun lára, kó gbé kó ní àkókò tí Ọlọ́run ọba ti kọ fún, tó ti ní àkókò ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, kí wọ́n wá fìfẹ́ ẹnu tiẹ̀ kó fi gbé ìrun nì kó sun kó lákòókò tọ́lọ́run ọba fún, kó wá sọ ọ́ dàsìkò tó wù ọ́ kó kí nígbà tó wù ẹ́ lọ́dọ̀ rẹ, mingere onzirin, láì kò nídìí kan, láì kò nídìí, torí pé àwọn ìdí ó pọ̀ lóòótọ́, láwọn ìdí ó pọ̀, àmọ́ ìdí tó gbajúmọ̀ méjì tí àdísì Ànábì wa Muhammad tó wáyé lérí ẹ̀, òun náà ni an-nawmu wa nisyan. Wọ́n sì ń pọ̀ àwọn àwíjàre ìtorí nǹkan báyìí, àmọ́ èyí tó tí ó lágbára òun náà ni an-nawmu, kéèyàn ó sùn ní oorun nawmu thakil, ní oorun tó wúwo, àbí kéèyàn gbàgbé oorun ló sùn ló fi ní àkókò oorun fi kọjá, àbí ìgbàgbé ló mú kò rántí lákòókò oorun bá kọjá. Àwọn méjèèjì ni lànàbì sọ fún wọn wípé mannama ani sọláàtì aw nasiha, ẹni bá sùn tí wọ́n fi pèrun tákòókò oorun fi kọjá tí ò gbọ́, tí ó mọ̀, aw nasiha, àbí ọ̀tẹ̀ ń bẹ lójúfò, ìgbàgbé mu débi pé kò rántí ìrun mọ́. Àwọn méjèèjì ni lànàbì ń sọ wípé fáliyùsọ̀líha ìzá zakaraha, ìgbà ọba ti jí lẹ́ẹ̀kan náà irun ni òun ní kó lọ kí, ìgbà ọba rántí lẹ́ẹ̀kan náà irun ni òun ní kó lọ kí. Àwọn méjèèjì ni àwọn ni wọ́n ní àwíjàre tó lágbára jù tánàbí wa Muhammad tó fi ilẹ̀ tó sọ fún wa, àwíjàre tó lágbára. Àmọ́ ẹni tí ó sì pé ó fi irun lẹ̀ mingere unzirin, kò ní àwíjàre ìkan tó fi fílẹ̀, ọkàn já sí pé ó fílẹ̀ tasahula fi dhalik, ó fílẹ̀ lẹ́ni tó já sí pé ínkì tó bá ṣe díẹ̀ wọ́n ti pè é lóòótọ́, àmọ́ kí wọ́n pè é ná, ó bá ti ṣe díẹ̀ òròjú ínkì tó bá ti yá, fala yusalli alfajr illa ba'da khuruji waqtiha wa huwa tulu shams. Ìrun àsùbá wọ́n pè é lákòókò tá a mọ̀ pa a máa ń kí, àfáà kò dìde, ń sùn. Nígbàtí dàdá ní ń sọ fún pé as-salatu khairu minan naumi, òun sì wà lérí bẹ́ẹ̀dì ẹ̀ tí ń sùn, tí ń sọ fún dàdá ní wípé an-nawmu khairu minas salat. Ń tó ń sọ nù ní pé dàdá ní ń sọ fún pé ìrun wá kírun, dìde kó wá kírun, torí pé kó dìde kó wá kírun ni ó lóore fún ẹ ju oorun tó ń sùn lọ.
Òun ọmọ wa sọ fún dàdá ní pé dàdá ní irọ́ ló pa, oorun tí mò ń sùn yìí ó lóore fún mi lákòókò yìí ju ìrun lọ. Gbogbo gbàkígbà tí n bá ti jí ìmọ̀ kírun. Yóò wá lọ ìrun ní lára, ìrun àsùbá yóò lọ lára títí dìgbà tí òòrùn bá yọ, ìgbà ní ni ó tó dìde, yóò wá kírun. Ọ̀rí báyìí, irú eléyìí ìfẹ́ ẹnu ni, ìfẹ́ ẹnu ló sùn débẹ̀. Wàlá yusalli az-zuhra illa ba'da dukhuli waqti al-asri. Bẹ́ẹ̀ ni kò ní kí àyílà, wọ́n ti pè àyílà ó ti gbọ́ kó sùn. Bẹ́ẹ̀ ni kò gbàgbé, wọ́n pè àyílà ó gbọ́. Àmọ́ ó ń sọ wípé ínkì nígbà tá àkókò alásàrí bá ti ń wọlé, ń pa méjèèjì pọ̀. N tí ń ṣe nìní, àwọn tí máa ń ṣe bẹ́ẹ̀, ha, ẹ̀ṣẹ̀ ńlá ni wọ́n ń dá. Ìdájọ́ àwọn ẹni ní ẹ̀ṣẹ̀ ni, ẹlẹ́ṣẹ̀ ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run. Tí wọ́n sì pé ó yẹ kí wọ́n túbá lórí iṣẹ́ sí ní, kò ní kí àlásàrì àyàfi tí mọ́gìrìbì bá wọlé. Kò ní kí mọ́gìrìbì náà títí yóò fi rí pé ìṣáì ó wọlé. Ha, àìdá ńlá ni fún gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, torí pé Ọlọ́run ọba àlékè ọlá ó ti sọ fún wa wípé inna sọláta kanat alal mu'minina kitaban mawqutan. Ìrun tẹ́rìnì fún gbogbo ẹni bá jẹ́ mùmìní, láfi mọ́ ń sọ wípé Ọlọ́run ọba ò pé ẹnìkan bẹ́ńṣẹ́ bí kìí bá ṣe ẹni tó jẹ́ mùmìní. Ìwọ tó bá ń pè rẹ ní mùmìní tó jíṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bọ́lọ́run ti rìn, ìwọ gan ti mọ̀ pé ìgbàgbọ́ ti bọ́lẹ̀ lára ẹ̀, èé ṣe mùmìní. Torí pé mùmìní òdodo lópin ìgbà tọ́lọ́run ọba ti pé, Ọlọ́run sọ pé inna salata kanat alal mu'minin, ẹni bá jẹ́ mùmìní tó gbọ́ Ọlọ́run gbọ́, bá kókò irun nǹkan bá wọlé yóò mọ̀ pé n tó kàn ní pé kóun lọ kí. Nítorí pé irun tó rí yìí, òun ni awwalu ma furida ba'da tawhid, lẹ́yìn ìgbà pé kò sí ọba kan àyàfi Ọlọ́run tá ń jọ́sìn fún, àtàwhídù, lẹ́yìn kó sọ pé ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu, lẹ́yìn kó sọ bẹ́ẹ̀, in tó kàn lẹ́ẹ̀kan náà òun náà ni ìkọ́mù sọ́láàtì, òun ni kó kírun, òun ni kó kírun. Irun yìí tó fi ń ráre ní tí ó dá, irun ni ó fi ń ráre kò dá, ẹ̀ṣẹ̀ ńlá ló ń dá. Òun ni wàhíyà áhírù ma awsà bihi annabiyu sallallahu alayhi wa sallam ummatahu. Òun ni wáàsí tọ́lọ́run ṣe gbẹ̀yìn, wáàsí tí Ànábì wa Muhammad tó ṣe gbẹ̀yìn fún gbogbo àwa tá a jálè ọmọ Ànábì wa Muhammad, wa huwa ala firashin, nígbà tí ń bẹ lórí firashil mauti, ń bẹ lérí ẹni lákòókò tí ànábì rí pé ẹlẹ́mìí fẹ́ gbẹ̀mí. Ànábì ń kígbe, munadiya ní ń kígbe as-salat, ìrun, ẹ kírun lásìkò, as-salat, ẹ kírun lásìkò, as-salat, ẹ kírun lásìkò. Ayígbé ànábì tí ń kénu nì tí fi ń já sí pé o gbọ́dọ̀ fi irun ráre. Ọlọ́run ọba àlékè ọlá ó ń sọ fún wa nínú Al-Qur'an, a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní fakhalafa min ba'dihim khalifun ada'u salata wattaba'u shahawati fasawfa yalqawna gayyan. Ọlọ́run ní lẹ́yìn àwọn ẹni rere, àwọn tí wọ́n mọ Ọlọ́run lọ́lọ́run, tí wọ́n ń kírun lásìkò, tí wọ́n ò fi irun ráre, Ọlọ́run ní àwọn kan wọ́n dìde lẹ́yìn wọn tí wọ́n wálé ayé, tá dá wọn sáyé lẹ́yìn àwọn ẹni rere, tí wọ́n gbapò, wọ́n gbapò lẹ́yìn àwọn ẹni rere. Àwọn wọn ni kí ni wọ́n ṣe? Àdọ́hùn sọ̀láàtà, wọ́n fi irun, wọ́n fi ń ráre. Ìfìrún ráre òun ni pé kí wọ́n mọ̀ kí lákòókò tí wọ́n pè é. Wọ́tábà ń ṣàwátì, wọ́n tẹ̀lé ìfẹ́ ẹnu, ìfẹ́ ayé, ìfẹ́ owó, ìfẹ́ ipò, ìfẹ́ ọjà, ìfẹ́ òwò ni wọ́n tẹ̀lé.
Torí gbogbo ẹni tí ń fìrun ráre, bẹ́ẹ̀ bá bí pé kí ló fa sábàbí tí fi ń fìrun ráre, kò fìrun ráre nítorí nǹkan kan. Ẹlòmíì nítorí eré, ẹlòmíì nítorí òwò, ẹlòmíì nítorí owó, ẹlòmíì nítorí ipò kó má bàa bọ́ lọ́wọ́ ẹ̀, ẹlòmíì nítorí iṣẹ́ òun ṣiṣẹ́ ìjọba, mò ń bẹ lọ́fíìsì náà ni ò jẹ́ ń kírun. Àfáà Ibn Mas'ud, ìyọ́nà Ọlọ́run ọba kó mọ́ lọ́ba, ó ń sọ fún wa wípé laysa mana àdọ̀ ń wá tàràkúwá bilkuliya. Ó ní túmọ̀ ìfìrun ráre tọ́lọ́wọ́n ọba sọ ń bẹ̀ tó sọ wípé wọ́n fi ìrun wọ́n fi ń ráre, ó ní kò túmọ̀ wípé wọ́n fi ilẹ̀ pátápátá, kì í ṣe pé wọ́n fi ìrun náà lẹ̀ pátápátá o. Wàlákin akharuha an awqatiha, òun ni wípé wọ́n lọ lára, wọ́n fi ilẹ̀ lákòókò rẹ̀, àkókò ẹ̀ jáde, àkókò àyílà lọ kó tó di pé wọ́n kí àyílà, ẹ̀rí àkókò àyílà lọ kó tó di pé wọ́n kí àyílà. Ó ń sọ wípé huwa alla yusalliya zuhura hatta ta'tila Asr, òun náà ni wípé kéèyàn ó fìrun ráre kó lọ lára nígbà tí wọ́n bá perun àyílà, kó mọ́ kí àyílà títí wọ́n fi pè alásàrì tí ó wà lérò pé òun ó kí pọ̀. Bákan náà wala yusalli al-asra illa al-maghrib, bẹ́ẹ̀ ni kò ní kí alásàrì títí magribi ó fi dé. Wala yusalli al-maghriba illa al-isha'i, yóò fi magribi ilẹ̀ wọ́n pè ó gbọ́, kò ní kí títí wọ́n fi pè ìṣáì. Wala yusalli al-isha'a illa al-fajr, bẹ́ẹ̀ ni kò ní kí ìṣáì, kò ní kí ìhun náà lákòókò, yóò lọ sùn títí ó dìgbà tán máa ń pèrún alfajari kó tó dìde kó tó wá kí ìrun ìṣáì. Wala yusalli alfajira illa tulu ìṣams, kò ní kírun alfajari, ìrun àsùbá, yóò fòun náà ráre títí òòrùn ó yọ náà kó tó di pé yóò kí. Ọwá ni faman mata wa huwa musirrun ala hadhihi al-hala, ó ní gbogbo ẹni bá kú tó kú lórí ìṣesí yìí, tí wá sí pé bí ti ń ṣe é nù ni, ń fi kan ráre, ń lọ́kàn lára dè kan, ń fi kan retí ọ̀kan, tó bá lè kú bẹ́ẹ̀, walam yatub, tí ò túbá kó mọ kírun lákòókò, tí ò túbá, ó ní àwádàá Allahu bìgáyìn, ó ní Ọlọ́run ọba ó ṣèlérí fún pé wọ́n fi sáyè kan, ayé nì, ayé náà ni wọ́n ń pè ní gáyì. Ọwá ni wàhúwà wádìí fi Jahannam, ó ní àyè tí wọ́n ń pè ní gáyì ni tọ́lọ́wọ́n ọba sọ wípé sáwọ́fà yalkauna gáyàn, wọ́n pàdé gáyàn, yàní wọ́n kó sínú jahannama nínú kòtò kan tí wọ́n ń pè ní gáyì, torí pé wọ́n fi ìrun wọ́n fi ń ráre àdéhùn tọ́lọ́hun ṣe fún wọn nìní. Ba'idun qa'ruhu shadidun iqabuhu, ayé ni ó jìn, ó jìn, ó jìn títí títí ó jìn dò dáadáa. Shadidun adhabuhu, béèyàn bá kó sínú ayé ni nínú náà jahannama, ìyà tí ń bẹ́ńbẹ̀ ìyà náà lágbára ó pọ̀. Ló fi já sí pé ìdájọ́ fẹ́ni tó fi irun lẹ̀ tí ò kí, òun ni wípé ẹ̀ṣẹ̀ ńlá ló dá. Ẹni tí ń fi irun ráre, ẹ̀ṣẹ̀ ńlá ní dá o, ìdájọ́ ẹ̀ nìní, ó ń dẹ́ṣẹ̀ ni, ẹlẹ́ṣẹ̀ ni. Ó kí, yóò padà kí o, àmọ́ tòun tí bó ṣe já sí pé ó padà kí ni náà, ẹlẹ́ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ńlá ló dá, àyàfi kó túbá. Nítorí kí ló fa sọ àbí tó fi dẹ́ṣẹ̀? Òun ni wípé kò tẹ̀ láṣẹ Ọlọ́run. Béèyàn ọba sì ti tẹ̀ láṣẹ Ọlọ́run, in tó kàn ní pé yóò jìyà, yóò jìyà Ọlọ́run, iyèméjì ò sí ń bẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan pé ẹni tí ò kírun lákòókò rẹ̀ tí ń fi irun ráre, kò fi ráre nítorí nǹkankan bí kìí bá ṣe ìfẹ́ ayé.
Ìfẹ́ ayé tó gbé sọ́kàn ni òun ló fa sábàbí tí fi ń fìrun ráre. Àfáà wa ọ̀kan nú àwọn àfáà àgbà tá ń pè ní Musab bun Saad, òun ní sọ fún wa wípé kúltù lé àbí, ó ní mò ń sọ fún bàbá mi, ó ní àràáìta qawla Allahi, ó ní ọ̀rọ̀ Ọlọ́run, ǹjẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run ọba ń sọ wípé wailun lil musallina allazina hum an salatihim sahun. Wailu nínà pàápàá òun náà ọ̀gbun kan ní kòtò kan lòun náà nínú náà. Ọlọ́run ṣe ládéhùn fún gbogbo ẹni tó já sí wípé ó ṣe é nílérí fún gbogbo ẹni tó já sí wípé ń fi irun ráre, ń kíkan lákòókò ọ̀kan, ń fìkan kíkan, tó já sí wípé ń máa ń kí bẹ́ẹ̀. Ọlọ́run ṣe kòtò ní, ó ṣe é ní ìlérí fún pé àfà ikú ẹ tó bá bá bẹ́ẹ̀ kú tó túbá tó kí lásìkò ẹ, àfà ikú ẹ là ìwọ́nú wẹ́ìlì. Ọlọ́run náà àwọn tala ní tó fẹ́ wọbẹ̀, ó ní àwọn tó já sí wípé ansolatihim sahun, àwọn tó já sí wípé wọ́n a máa lọ ìrun wọn, wọ́n a máa lọ lára ẹ̀rí, àbí kó já sí wípé wọ́n a máa bẹ lérí ìrun, wọ́n a máa gbàgbé ara lórí ìrun. Ẹ̀rí ọ̀kan ni, ọ̀kan òun lọ lára, ọ̀kan bẹ lérí ìrun, kò rójú tó ara ẹ̀ lérí ìrun tí ń bẹ, ó gbàgbéra lérí ẹ̀, ó gbàgbéra. Bẹ́ẹ̀ làfáà mi tú pé ìtumọ̀ ni òun náà ni pé àwọn tó já sí pé wọ́n lọ ìrun lára, wọ́n fi ìrun, wọ́n fi ráre. Mo ti sọ, èèyàn ò ní lọ́run lára nítorí àwọn nǹkan kan. Ẹgbẹ́ Ọlọ́run sọ fún wa wípé yá ayyuhal ladhina amanu, mo pè yín olùgbàgbọ́ òdodo, la tulhikum amwalukum wala auladukum an dhikrillah. Ẹ má jẹ́ kí owó, ọmọ, ipò, dúkìá, ẹ má jẹ́ ó kó àìrójú àìráyè bá yín níbi ìpèrí Ọlọ́run, níbi ìrántí Ọlọ́run. Ìrántí wo ni ìrántí Ọlọ́run tó ju sọ̀láàtì lọ? Ẹ̀rí làwọn àfáà ni wọ́n fi ń sọ kíkí Ọlọ́run ọba kó mọ lọ bá wọn pé gbogbo ẹni tí bá ń fi ìrun ráre, wọ́n gbé dìde níjọ́ gbéǹde alkiyama pẹ̀lú àwọn kan, pẹ̀lú àwọn kan wọ́n gbé dìde pẹ̀lú àwọn èèyàn mẹ́rin kan tó wá sí pé àwọn náà wọ́n fẹ̀sìn Ọlọ́run ráre. Ó ní àkọ́kọ́, ẹni tí ń fi ìrun ráre tó já sí pé innama yashtagilu ani salati bimalihi, gẹ́gẹ́ bọ́lọ́run ṣe sọ́nù àyà yìí, la tulhikum amwalukum wala auladukum an dhikrillah. Owó ló mú owó, ìsáré ọjà, ìsáré owó, in tó mú ní ó fi ìrun ráre, ó délé lálẹ́ ló pa gbogbo ẹ̀ pọ̀, àtàyílà àtàlásàrì àti mọ́gíríbì àti ìṣáì, ó papọ̀ lójú kan náà, ó fi ráre nítorí owó. Ó ní irú eléènì tí wá sí pé ìtorí owó ló fi fìrun ráre, tó bá dijọ́ gbéǹde alkiyama, khushira ma'a Qarun, á gbé dìde níjọ́ gbéǹde alkiyama pẹ̀lú Kárúnà, torí pé owó ló kó àìrójú àìráyè báhùn náà níbi àti ṣe tọ́lọ́hun ló fi kú lérí ẹ̀. Wọ́n gbé ọ dìde, ìwọ tó ń sáré lẹ́yìn owó, tó torí ẹ̀ tó ń fi irun ráre, tó kírun ẹ̀ lákòókò, wọ́n gbé ẹ dìde pẹ̀lú Kárúnà níjọ́ gbéǹde alkiyama. Kọ́lọ̀ wọn ṣe ẹ̀ṣọ́ wa mẹ́. Bákan náà, ẹni tó já sí pé ìkúnjú tiẹ̀ ìṣtágálà bí múlìkì yìí, ntí ń kún lójú, ha, ipò mi yìí, ọlá mi yìí, ipò tí mo ń bẹ yìí, ipò náà gbọdọ̀ bọ́lẹ̀. Àfáàní tó bá dijọ́ gbéǹde alkiyama, khushira máa Fìràún, á gbé dìde pẹ̀lú Fìràún ni. Ṣé nítorí kí ọlá ipò kó mọ́ bọ́lẹ̀ lọ́wọ́ Fìràún, ó pè rẹ̀ lọ́lọ́run fáwọn jẹ̀mọ́ ẹ̀. Sẹ́yìn torí kípò mọ́ bá bọ́lẹ̀ lọ́dọ̀ tiẹ̀ náà, kọ́lá mọ́ yẹ̀ lọ́dọ̀ ẹ, òun ni wọ́n náà fi lò fi kírun lákòókò ẹ̀, wọ́n gbé ẹ dìde pẹ̀lú Fìràún náà ni. Bákan náà, ẹni tó já sí pé òun tiẹ̀ òṣìṣẹ́ ìjọba ni, ìṣtagala bí wìzàrátì yìí, tó já sí pé Waziri ni ọ̀pọ̀lọpọ̀ àwọn wùzàráù, àwọn mínísítà tí wọ́n ń bẹ ní bìró tí wọ́n yí kírun, wọ́n fi irun ráre, wọ́n da gbogbo ẹ̀ pọ̀. Ọlọ́run ní tó bá dijọ́, àfáà ní tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alikiyama, khushira ma Haman, wọ́n gbé dìde pẹ̀lú Hamana, wọ́n gbé dìde níjọ́ gbẹ̀ndẹ̀ alikiyama. Bákan náà, gbogbo ẹni tó bá já sí wípé ìṣtágàlà bí tìjárọ̀tì, òwò ní ọjà ní kò lè kó lọ́jà, kò lè fi ẹrù lẹ̀ kó lọ kírun, ọ̀rọ̀ àrùn láre. Wọ́n gbé dìde pẹ̀lú Ubayy ibn Khalaf, tí wọ́n sì pé òun ni olùṣòwò àgbà ní Maka lánàá nínú àwọn kèfèrí. Ọba díjọ́ gbéǹde alkiyama, àwọn tí wọ́n gbé dìde pẹ̀lú wọn nìní. Á dẹnu dúró díẹ̀, á tún mọ́ wá tẹ̀síwájú, kọ́lọ́hun mọ́ṣà ìmú àtìlẹyìn ẹ̀ bá wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ọpẹ́ ni fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìmọ̀ lọ irun lára tí a ń sọ fúnra wa, ká gbìyànjú ọlákòókò, àkókò náà kò sì dúró dèèyàn. Ẹ̀mọ̀ gbogbo aláyé ta lákòókò fún bí tá ń lọ. Ẹni tó fẹ́ lọ lóyìnbó, ó lọ gba ọgbà visa, ó ra bìyè, wọ́n fún lákòókò tí ó gbọ́dọ̀ wà ní aviation. Gbogbo wa ta máa ń gba àkókò pé àkókò báyìí làvíyàn fẹ́ dìde, ta nínú wa tó fà àkókò ní ráre? Ṣé bí gbogbo wa náà la mọ̀ pé bàbá fi àkókò ní fi ráre, àvíyàn kì í dúró dèèyàn. Bẹ́ẹ̀ nírú òun náà kì í dúró dèèyàn. Àmọ́ torí ayé, nítorí owó, àkókò tá ń lọ lóyìnbó ni, àbákòókò tá fẹ́ lọ wọ àvíyàn tí wọ́n fún wa ni, a ní fẹ́ fàkókò ní ráre. Ẹ wò bá ṣe káyé lékàn, ẹ wá wo àkókò tọlọ́hun, àkókò tọlọ́hun tọlọ́hun fún ẹ, tó sì já sí pé kì í wá ṣàkókò tọlọ́hun nìkan, àkókò tìyẹ náà ni. Torí pé gbogbo ìjọsìn tọ́lọ́hun ọba ń bẹ, gbogbo àwọn ẹrú Ọlọ́hun ọba tó ń bẹ wá ṣe láyé, Ọlọ́hun ò ní á ṣe nítorí ara rẹ̀, nítorí ara wa ni. Mọ̀nà àmìlà sọ́ọ̀lẹ̀ hanfàlì nafsi yìí lọ́lọ́hun ọba wí. Bọ́ bá ṣe dáadáa, ó ṣe fẹ̀mí ara ẹni, dáadáa ti bẹ̀rẹ̀ lérí ìjọsìn. Bọ́ bá ṣe dáadáa, gbogbo ẹni yòówù láyé tó bá ṣe dáadáa fàlì nafsi yìí, tó bá ṣẹ̀sìn ẹ bọ́lọ́hun ti fẹ́ ó ṣe fúnra ẹni. Ìwọ náà tọ́ tí ó fi ráre. Wàmán àsáà fa àléyá, gbogbo ẹni tó bá fi ẹ̀sìn ráre, ó fi irun ráre, kò fi ráre fọlọ́hun, ó fi ráre fẹ́mi ara ẹni. Wa ma rabbuka bizallamin lil abid. Ọlọ́run ọba ọba àlékí ọlá kìí ṣàbòsí, kìí ṣalábòsí, kò ní bu ẹrú kan sí. Bọ́ ọba ṣe wọ́n, wàláhì bẹ́ẹ̀ náà ló fi kó níwájú Ọlọ́run. Ìgbà tó ọba fi yákà, ìgbà náà ló fi san. Bọ́ bá ti wẹ́ ò ṣẹ̀sìn gbà, bó wẹ́ ò kírun lákòókò, ọba Ọlọ́run. Bó wẹ́ ọmọ kì í lákòókò, ọba Ọlọ́run. Ewu tí wọ́n ń bẹ níbi pé kéèyàn ọmọ lọ ìrun lára, ewu ń bẹ ń bẹ. Àkọ́kọ́ ewu tí ń bẹ níbi ká máa lọ́run lára, òun náà ni wípé ìlọ́run lára min alamati nifak. Wò dáadáa, ó rí wípé ìlọ́run lára ni kò júwe nǹkan kan bí kì í bá ṣe wípé ó júwe pé mùnáfìkì ni ẹ. Àmì tá a fi ń mọ mùnáfìkì. Ó sì rí pé ìgbà Ànábì ń ka àdísì ni tó ní àmì tá a fi ń mọ mùnáfìkì láyé tọ́ka mẹ́ta. Àkọ́kọ́ ni ìzàwádá àkàlàfà, àdéhùn tó bọ́lọ́wọ́n ọba ṣe wípé tí ń bá délé ayé ìmọ̀ kírun lákòókò, ó yapa àdéhùn ni, àmùnáfìkì ni. Alákọ̀ọ́kọ́ nù ni Àfáàwà Rafi'u bun Khadij òun ní sọ fún wa wípé alá ukhbirukum bí sọlátil munafik, ẹ jẹ́ kí ẹ mọ̀ jẹ́ ń fún yín nírò, ẹ súnmọ́ bí ẹ gbọ́, ẹ jẹ́ ń rán yín létí nípa ìrun munafiki, kí n sọ ìrun munafiki fún yín. Ó ní ìrun munafiki òun náà ni wípé ayọ̀ akhira àlàásírà hatta iza kanat katharibil bakorati sọláha. Ó ní òun lẹ́ni tó já sí wípé a máa lọ ìrun, yóò lọ ìrun ni, yóò lọ lára àyílà, yóò lọ lára, yóò lọ àlásàrí náà pàápàá, yóò lọ lára, yóò lọ lára títí dìgbà tó já sí wípé ń ti ń gbúrò ìwọlé mọ́gíríbì, ìgbà ni yóò tó wá dìde wípé ó fẹ́ lọ kí àlásàrì. Ìrun ni ìrun mùnáfíkí ni. Àfáàwà Anas bin Malik òun náà sọ fún wa wípé ká máa lọ ìrun lára ní, ká dá ìrun àlásàrì dúró títí dìgbà tó já sí pé òòrùn ti ń lọ, òòrùn ti ń lọ, ìmọ́lẹ̀ òòrùn ti ń lọ, ìmọ́lẹ̀ òòrùn ti fẹ́ máa wọlé. Ìgbà ni ló wá kí alásàrì. Ó ní tilka salatul munafik, ó ní ìrun ni òun ni ìrun munafiki o. Ló fi já sí pé bọba tí ń lọ ìrun lára, àkọ́kọ́ tí òun pè mọ́ra rẹ̀ òun ni pé munafiki ni. Má sì gbàgbé wípé Ọlọ́run ọba àlékè ọlá sọ fún wa wípé innal munafikina fi darikila asfali minan nari. Ọgbọ́ Ọlọ́run ní gbogbo ẹni bá jẹ́ munafiki ní díẹ̀ sí tá ń bẹ̀ yìí, tí ń ṣe munafiki, ń lọ́run lára, ń ṣàgàbàǹgebè àti gbogbo ohun yòówù tó fi ń ṣe munafiki lábẹ́ ẹ̀sìn tá a wà yìí, ọba díjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama fi darikila asfali minan nar, jídójídó ìsàlẹ̀sàlẹ̀sàlẹ̀ nínú náà náà lọ́lọ́run sọ pé gbogbo ẹni bá jẹ́ munafiki, ìsàlẹ̀ nínú náà lọ́lọ́run sọ pé òun fẹ́ fi wọ́n sí. Ẹ̀rí so sì wá rí pé kọ òkè iná tẹ́lẹ̀ kò tí ì lálàáfíà, èèyàn tẹ̀ wọ́ná ọ wà lókè nínú iná, iná ẹ̀ta wàrà náà kò nísàlẹ̀ báyẹn lókè iná tó wà yìí, kò tí ì rọrùn fún ẹ. Ká tó wá sọ wípé wọ́n wá jù ẹ́ sínú sàlẹ̀sàlẹ̀ ibi tí iná ti ń jó wá, ó rí pé nǹkan ṣe ẹ́, nǹkan ṣe ẹ́. Bákan náà, lára àwọn tí ìmọ̀ ewu tí ń bẹ lára ẹni tí ń fi ìrun ráre, tí mọ́ ń kó tí ń kú tó ẹ́ sí pé ewu ni fún òun ni wípé yóò mọ ọlá ìrun ni, ọlá tó yẹ kó rí lára àrùn nígbà tó bá kí lákòókò rẹ̀, kò ní ọlá náà ò ní tọ́ sí. Anas bin Malik ó ń sọ fún wa wípé man salla as-salawati li waqtiha, gbogbo ẹni tó bá já sí pé àwọn ìrun ọ̀rọ̀ èèyàn tá ń kí yìí ó ń kí lákòókò rẹ̀, ó kí lákòókò rẹ̀, wa asbagala wuduha, ó kí lákòókò rẹ̀, ìrun àlùalá tí yóò gbọ́dọ̀ ṣe, ó ṣe àlùalá rẹ̀ dáadáa, ó mójútó àlùalá, ó ṣe é bọ́lọ́hun ti fẹ́, ó ṣe é bá nàbì ti fẹ́. Ó wá dórí ìrun, wa atamma laha qiyamaha, ó dórí ìrun, ó dúró dáadáa gbọ́ ṣe yẹ kí mùmíní kó dúró tí ò tẹ̀ wọ́kọ̀wọ́kọ́ lórí ìrun. Wa khushu'aha, bákan náà ìpáyà Ọlọ́run ọba rẹ̀ lórí ìrun, ó páyà Ọlọ́run dáadáa, ó dúró pẹ̀lú ìpáyà Ọlọ́run. Wa ruku'aha, ó lọ rùkú, ó tẹ̀ kọ̀kọ̀ fọlọ́run ọba dáadáa. Wa sujudaha, bákan náà ó lọ sùjúdù, ààrẹ balẹ̀ ní sùjúdù dáadáa, tí í ṣe sùjúdù àwọn mùnáfìkì tí ó lọ tẹ́rí òní kan lẹ́lẹ́kan náà tí ó sáré dìde. Sùjúdù mùnáfìkì nìní, kò ní dúró dáadáa, bẹ́ẹ̀ ni kò ní lọ rùkú dáadáa. Bákan náà kò ní bẹ̀rù Ọlọ́run lórí irun, kò sì tún ní lọ sùjúdù dáadáa. Sùjúdù àwọn mùnáfìkì ni.
Yóò fèrí kíìsì ilẹ̀ báyìí, yóò tún yọ kó lẹ́ẹ̀kan náà ni. Anas bin Malik ó ní eléyìí ò ṣe bẹ́ẹ̀ o. Ó ṣe gbogbo àwọn ètò ni, ó ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kó ṣe, ó pé gẹ́gẹ́ bó ṣe yẹ kó ṣe. Ó ní kharajat wàyí bayda'u musfiratun, ó ní yóò jáde nínú ìrun ni, yóò parí ìrun ni, yẹni tó sálámà tó já sí pé ha ojú rẹ̀ yóò funfun, yàní ojú rẹ̀ yóò mọ́, ojú rẹ̀ ó mọ́ dáadáa, tó já sí pé ìrun ni yóò máa wá sọ fún ìrun, ó máa wá ṣàdúrà fún pé hafizakallahu, Ọlọ́run ọba yóò bá mi ṣọ́ ẹ, yóò bá mi mójútó ẹ, kàmá hafiztani, gẹ́gẹ́ bó ṣe ṣọ́ mi, tó ṣọ́ àkókò mi, tó mójútó. Ọlọ́run yóò bá mi ṣọ́ ẹ, yóò bá mi mójútó ẹ, yóò bá mi ṣọ́ ẹ, yóò bá mi mójútó ẹ, gẹ́gẹ́ bó ṣe ṣọ́ mi, tó ṣọ́ àkókò mi, tó sì mójútó mi, tó kí mi bó ti tọ́ àti bó ti yẹ. Bákan náà, wà máa ń sọ̀lá li ghairi waqtiha, ìwọ tó yá sí pé ọmọ ń fi irun ráre, ọmọ ń kí lákòókò tí kìí ṣe tiẹ̀, ó fún lákòókò míì yàtọ̀ sákòókò tọ́lọ́wọ́n ọba fún. Bákan náà, walam yusbig laha wudu'aha, ọ ṣàlọ́ aládáadáa, abújẹ́kùn bẹ lára àlọ́ alẹ́. Bẹ́ẹ̀ sì ni gbogbo ẹni bá jẹ́ mùnáfìkì, ẹ máa wo láti bí àlọ́ alá àti bí ìmọ́tótó ni, òun ni wọ́n ti máa ń jìntà. Ó ti rí pé lẹ́yìn mùnáfìkì ni, kò ní ṣàlọ́ alá dáadáa, bọ́ bá fọ ojú kò ní fọ́ gẹ́gẹ́ bí wọ́n ti ní àfọ́, kò ní fọ́ bẹ́ẹ̀. Ẹ ti rí àbùjẹkù ní gbogbo gbètí ẹ̀ báyìí, kò fọ́ dáadáa. Bọ́ bá ṣàlọ́ alá apẹ́ ẹ̀ látọwọ́ báyìí títí fi dégun pa, ẹ ti rí àbùjẹkù ń bẹ̀, kò ní fọ́ dáadáa, kò ṣàlọ́ alá dáadáa nù ní. Bákan náà, wàlám yòtí múlà àkùsù aha, ó dé ìrìn, ó kàn dúró bí ẹni pé kò sí wájú Ọlọ́run, ó kàn dúró wọ́gọ́wọ́gọ́ lórí ìrun. Wàlá rùkú aha, ó lọ rùkú wọ́gọ́wọ́gọ́ bákan náà. Wàlá sùjúdà aha, ó lọ sùjúdù, ó lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò lọ sùjúdù dáadáa. Àfáàwá Anas ó ní eléyìí kharajat, yóò sálámà, yóò kú lérí ìrun. Wàhíyà sauda'u muslimatun, eléyìí yóò kó lérí ìrun lẹ́ni tó yá sí pé ìrun tó yẹ kó kó mọ́lẹ̀ bá, òkùnkùn ní irun ní ó kó bá, ojú ẹ̀ ó dúdú. Ìrun ó máa wá sọ fún wípé dọ̀yà akalọ́hù kàmá dọ̀yà àtàní, bó o ṣe fi mí ráre tó tún ṣe tán àti kí mi tó kí mi dáadáa, bó o ṣe rá mi láre nì, Ọlọ́run ó ráwọ̀ náà láre bẹ́ẹ̀. Ọlọ́run yóò ráwọ̀ náà, yóò rá ẹ láre bẹ́ẹ̀. Yóò máa ṣe bẹ́ẹ̀, ìrun ó máa sọ bẹ́ẹ̀ fún títí dìgbà Jesus Allah, ìrun ó máa sọ bẹ́ẹ̀ fún títí dìgbà tọ́lọ́run bá fẹ́, yàní títí dìgbà tó yá sí pé yóò fi yípo tí ó fi túbá, tó yá sí pé tó bá ti túbá, Ọlọ́run ó sì gba tútú bẹ́ẹ̀, ìrun ò ní ṣépè fún mọ́. Ọ̀rì náà fi sọ wípé ìwọ tó fi irúnlẹ̀ tó kí, inna salata latashtaki, ìrun kígbe, watakulu fi awqatiha, ìrun ọmọ sọ ní gbogbo ìgbà, Allahu yal'anu tárìkì, Ọlọ́run gbogbo ẹni tí ò kí mi wọn bá mi làánà wọn, ṣẹ́bilé wọn. Ló fi já sí pé tí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí láyé tá a wà yìí, èpè, ìrun ṣépè fún ẹni jojúmọ́, Ọlọ́run rọ́nà àbáyọ. Ìrun ṣépè fún ẹ níbi iṣẹ́ ẹ̀ lọ, ìrun ṣépè fún ẹni jojúmọ́, olóyè ò lálùbáríkà. Ìrun ṣépè fún ẹni jojúmọ́, olóò ṣoríire. Báwo ló ṣe fẹ́ ṣoríire? Báwo ló ṣe fẹ́ rọ́nà àbáyọ? Báwo ló ṣe fẹ́ rí jẹ? Ọ̀yá wa tuntun bá síwájú Ọlọ́run, lọ́túbá, kò mọ̀ kírun lákòókò àkókò rẹ̀, kírun ṣàdúrà fún ẹ kí gbogbo ìgbésí ayé ẹ kó lè bọ́ sérí títì padà, kó bọ́ sójú ọ̀nà. Bákan náà, nínú àwọn ewu tí ń bẹ lára ìmọ̀ fìrun ráre, òun náà ni wípé gbogbo ẹni tí bá ti ń fìrun ráre, ó ń ṣílẹ̀kùnlẹ̀ fáṣetánì ni. Àṣetánì yóò ráyè lára ẹ̀. Inú àdísì tí Abu Hurairah gbà wá, ó ní gbogbo ẹ̀yin jẹ̀mọ́, ẹ jẹ́ ń sọ fún yín, ó ní ya akidu ṣèitán, Ala qafiyati ra'si ahadikum iza huwa na'imun. Ó ní àṣetánì tẹ́rí nì bẹ́ẹ̀ ṣe rí nì nígbà tẹ́ bá ti sùn, àṣetánì ìmọ̀ ń ta kókó àwọn nǹkan kan, yóò ta kókó ẹ̀ nígbèrè yín báyìí, yóò ta kókó nǹkan mẹ́ta nígbèrè yín báyìí, yóò dì í, yóò ta kókó àkọ́kọ́, yóò dì í, yóò ta kókó èkejì, yóò dì í, yóò ta kókó ẹ̀kẹta, yóò fún àwọn méjèèjì lọ́nà mẹ́ta, yóò mọ̀ wá lù ú bíi pé èèyàn fẹ́ pọ̀fọ̀ sí. Yadribu kulla uqdatin, yóò mọ̀ wá lu gbogbo àwọn nǹkan tó ta kókó nì, yóò mọ̀ wá lù ú lọ́kọ̀ọ̀kan, yóò mọ̀ sọ wípé nígbà tó ti sùn, àṣetánì ó mọ̀ sọ wípé alayka laylun tawilun farkud, yóò mọ̀ lù ú, yóò mọ̀ gba bí babaláwo bó ṣe gbéṣẹ́ rẹ̀ tí ń pọ̀fọ̀ sérí tí ń ṣe nì, bẹ́ẹ̀ náà làṣetánì ń pọ̀fọ̀, ọ̀fọ̀ ni. Alayka laylun tawilun farkud, ọ̀fọ̀ ni ń pọ̀fọ̀, ń sàsí ẹ wípé máa sùn kóorun náà máa dùn mẹ́, má lè jí lórúkọ yẹn náà fìlà, bọ́ ọba lè jí ṣe tàájùd, ọba tó dàsùbà má jí, má sùn lọ. Ọ̀fọ̀ táṣetánì ń palẹ̀ lérí nìyẹn àkọ́kọ́ nù ni. Ànábì sọ wípé fàíṣà stáìkọ́dọ̀, bọ́bá lọ tají tọ́ bọ́ lọ́wọ́ àṣetánì, fàdákàrà lọ́hà lẹ́ẹ̀kan náà, tọba tí ọba tají tó perí Ọlọ́run, torí pé gbogbo àwọn kókó mẹ́tẹ̀ẹ̀ta táṣetánì dì yìí, ọ̀fọ̀ tí ń pa sí ni pé máa sun oorun kó máa dùn mẹ́. Ànábì ní tó bá lọ tají lẹ́ẹ̀kan náà, tó wá sí pé bó ṣe tají lọ bá rántí Ọlọ́run, zakarta rọ̀bákà, ó rántí Ọlọ́run ọba rẹ̀, ó pè é, ó sọ pé ó dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó pa ẹ́ lánàá tó tún jí ẹ nísìnyí, tó jí ẹ lónìí. Bọ́ bá ti dúpẹ́ fún lẹ́ẹ̀kan náà, ọ̀kan nínú àwọn okùn mẹ́tẹ̀ẹ̀ta táṣe tá ní ta kókó, ọ̀kan ó túnú ẹ̀ lẹ́ẹ̀kan náà, torí pé ó dúpẹ́ fọlọ́run, ó ṣe díkìrì, la ilaha illallah, ó ṣe díkìrì. Ànábì ní ọ̀kan ó tú lẹ́ẹ̀kan náà, ó ní fa in tawadọ́à, bọ́ bá dìde lẹ́yìn ìgbà tó ṣe díkìrì tá kọ́kọ́ tú, tó wá dìde tó lọ ṣe àlùwàlá, èkejì ni ìnàhálà tó ń kédà tún, èkejì náà yóò tú, yóò tú. Ọ̀fọ̀ tá ṣe tá ní pàṣẹ ẹlérí, ọ̀fọ̀ náà ò ní ṣe, kò ní ṣe lérí ẹ̀. Ànábì wá ní fàyín sọ́ọ̀là, bọ́ bá tún dìde tó ṣàlùwàlá, tí ì ṣe pé gbà tó ṣàlùwàlá bùṣe ó tún lọ dùbúlẹ̀ lẹ́ẹ̀kan náà, ọ̀ṣàlùwàlá òdìdí ọyàn náà fílà, ọ̀fọ̀ tá ṣe tá ní èpè tó ṣẹlù ẹ pé sáà máa sùn lọ, mọ́ jí, má rántí ẹ̀sìn, má rántí Ọlọ́run. Ànábì ní kókó kẹta tó ta kókó ní òun náà yóò já lẹ́ẹ̀kan náà, yóò tú lẹ́ẹ̀kan náà. Ànábì wá ní bọ́bá ti wá tú bẹ́lẹ̀ kẹta ní tọ́ba ti wá tú, fa asbaha nashitan tayyiban nafusi. Eléyìí bí ó bá jí tí ó dìde láàárọ̀ ọjọ́ kejì, yóò dìde pẹ̀lú ìdáṣáṣá, ara rẹ̀ ó yá, torí pé ó ti bọ́ lọ́wọ́ àṣetánì náà lẹ́fì mọ́ ẹni tí ń lọ́rùn láre, tí ń lọ́rùn lára, tí ń rárùn láre, àṣetánì ló jókòó sí lára, àṣetánì jókòó tì í. La fi ń sọ wípé lára mùsíbà ewu tí ń bẹ lára pé kọ́ ọmọ lọ́rùn láre, kọ́ ọmọ lọ́rùn lára, òun ni pé àṣetánì yóò jókòó tì ẹ́ bọ́ bá ń rárùn láre, àṣetánì yóò jókòó tì ẹ́. Ẹ̀rí. Àmọ́ bá ṣetánì báyìí lè jókòó tì ẹ́ tó yá sí pé gbogbo àwọn kókó mẹ́tẹ̀ẹ̀ta nì ọ̀kan ò tún bẹ́ẹ̀. Ànábì ní asba habitha nafsi kaslan, yóò jí bí òkú ti fẹ́ dìde, òkú kèfèrí bí ó ṣe dìde nù sàárè tí yóò wúwo, yóò jókòó, yóò dìde, yóò wúwo, kò ní lè dìde àfi kó tún dùbúlẹ̀ padà, torí pé ogun tí ṣe ìtọ́nù sàsí ogun náà ràn án lọ́wọ́, nítorí pé o ti mọ́ ń fi ìrún ráre, àṣetánì rí ẹmú ara ẹnu ni lọ́fà sábàbí. Nígbà wọ́n ń sọ̀rọ̀ arákùnrin kan lẹ́gbẹ̀ẹ́ ànábì pé bí wọ́n bá ń pèrún báyìí, ní máa ń sùn ni, kò ní dìde, kò ní dìde, yóò sùn ni, yóò sùn títí gbogbo ilẹ̀ ó fi mọ́, títí ilẹ̀ ó fi mọ́ yóò máa sùn ni. Ànábì ní gbogbo ẹni bá ń sùn títí ilẹ̀ fi mọ́ tí ò jí, àbí ọ̀sán náà ni ó sùn tí wọ́n ń pe àwọn ọ̀run ó jí. Ànábì ní dhaka rajulun bala ṣèitọ́nù fi udhnayhi.
Anábì ní ẹni nì ẹ bá wò dáadáa, àṣetánì ti tọ̀ sí létí. La ilaha illallah. Bá Ṣetánì bá wá tọ̀ sí ọ létí torí pé òun fìrun ráre, àṣetánì wá tọ̀ sí ẹ létí, gbogbo ìgbà tí wọ́n bá ń pèrun nì ò ní fẹ́ dìde. Àwọn ewu tí ń bẹ níbi pé kéèyàn máa fìrun ráre, wọ́n bá díẹ̀ ta kanú nínú ẹ̀ òun nù nì, wọ́n bá díẹ̀ ta kanú ẹ̀ nù nì, kó lè gbìyànjú látòní lọ, má fìrun ráre mọ́, túbá sọ́dọ̀ Ọlọ́run, wá tútúbá. Àti mo ti sọ níbẹ̀rẹ̀ pé nǹkan méjì tó lè fà á tí ìrun lè fi pẹ́ lọ́dọ̀ mùsùlùmí láti kí, òun nígbà tó bá sùn, tó sùn lọ tó jí, àtìgbà tó bá gbàgbé. Ẹ̀rí, àtìgbà tó bá gbàgbé, wá lọ túbá wípé láti sin lọ ò ní fìrun ráre mọ́, ó máa kírun déédé lákòókò tí wọ́n bá ti ń pè, ó máa kí. Bọ́ bá ti túbá, ó ti lálàáfíà. Gbogbo àwọn ìpè táṣetánì, àwọn aburú táṣetánì ti ṣe sí ọ lára nì, torí gbogbo àwọn táṣetánì ti ṣe fún ẹ, ó ti rogún sí ẹ lára. Àfi kó fi díkìrí kó fi járe ẹgbà lọ́dọ̀ àṣetánì, kó máa kírun lásìkò, èyí ló fi mérí bọ́. Èyí tó wá kàn òun náà ni wípé ìjìyà tí ń bẹ fẹ́ni tí ó bá fìrun lẹ̀, tí ń fìrun ráre, ìjìyà tí ń bẹ fún. Bẹ́ẹ̀ sì ni a ti sọ lára ẹ̀, a ti sọ lára ẹ̀, torí pé ìjìyà tí ń bẹ fẹ́ni bá fìrun ráre, a ti sọ pàpín ẹ̀ náà ni pé tó bá díjọ́ gbéǹde alkiyama yóò jìyà Ọlọ́run, torí ó fìrun ráre. Ìrun ọmọ ṣépè fún àwọn ìjìyà nínì, ìrun ọmọ lánàá ẹ̀, ìjìyà nù ní, torí pé kí ká máa fìrun ráre nínú ẹ̀ṣẹ̀ ńlá ní lọ́dọ̀ Ọlọ́run. Ìmọ̀ jẹ́ kó máa fìrun ráre nì, ò ń gbàgbé Ọlọ́run ló ń sọ ni, ò ń gbàgbé Ọlọ́run. Bí èèyàn bá sì ń gbàgbé iṣẹ́ Ọlọ́run, ìrun tọ́lọ́run ní òkí, Ọlọ́run gbàgbé ẹ̀, òkí ó fi ráre, Ọlọ́run ó mú ẹ gbàgbé ìwọ náà láyé. Àwọn ìjìyà táyé nù ni. Àwọn ìjìyà táyé, tó bá ti ń fìrun ráre, ó máa fi ra rẹ ráre, ó máa fi ọ̀rọ̀ ara rẹ ó fi mọ ráre, ìgbésí ayé ẹ ó fi mọ ráre, ò ní mọ̀. Lára àwọn ìjìyà tó yá sí pé yóò máa kẹ ẹni tí ń fìrun ráre láyé. Àwọn ìjìyà míì òun náà ni wípé ìdẹ̀ra Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run ọba tí ó yẹ kó tọ́ sí, yóò ṣẹ̀mí ìnira, torí pé Ọlọ́run ọba ọba àlékè ọlá yóò ṣẹ̀mí ìnira, kò ní róúnjẹ jẹ lásìkò. Bí ọba rí jẹ oúnjẹ ẹ̀gbin, oúnjẹ ìdọ̀tí, oúnjẹ ìbànújẹ́, oúnjẹ ìwọ̀sí náà ni ó máa jẹ. Yàní kò ní nítìjú. Àwọn bàbá ti sọ̀rọ̀, wọ́n ní bí a bá ṣàfẹ́kù jíjẹ, àìjẹ náà ló kàn. Bọ́ọ̀ bá ti rí oúnjẹ tó tọ́ jẹ, èyí tí ò tọ́ náà ló máa jẹ, torí pé òfin ráre. Ọlọ́run ọba ọba àlékí ọlá ó ti sọ wípé man àárọ̀dọ̀ anzikiri, ọ̀rántí Ọlọ́run sọ bẹ́ẹ̀, ìyàtọ̀ fẹ́ jẹ láyé nù ni. Man àárọ̀dọ̀ anzikiri, gbogbo ẹni bá gún rí kó ní bí irun mi, irun tí mo ní kẹ́ ẹ máa kí, ó fi ráre, ó fi irun náà ó fi ráre, ó lọ lára, kò kí lákòókò rẹ̀. Ọlọ́run ní fa inna lahu ma'ishatan danka. Ọlọ́run nírú ẹni bẹ́ẹ̀ ìṣẹ̀mí ìnira ni ó lò. Mo sọ lẹ́ẹ̀kan, ìrun ń ṣépè fún ẹ, onú òrí ṣe. Ìrun ń ṣépè fún ẹ, onú òṣoríire. Gbogbo àwọn èèyàn ní ṣoríire nínú ilé tó wà. Àwọn èèyàn ń rówó, wọ́n ra mọ́tò, òróró ra mọ́tò. Ìrun ń ṣépè fún ẹ ojoojúmọ́, báwo ló ṣe rówó? Allahu yàlánù táàríkì. Ìrun ń sọ ní gbogbo ìgbà tó bá ti fi ń ráre. Ọlọ́run ò, gbogbo ẹni tí ń fi mí ráre yìí, Ọlọ́run bá mi làánà rẹ̀. Olóòrò òróró ralẹ̀, ó wà nulẹ̀ mẹ́ráyà, òróró wọlé san, òróró jẹun, òráṣọ gidi wọ̀. Báwo ni wọ́n máa ṣépè fún ẹ? Làánà lọ́dọ̀ Ọlọ́run ò mọ tí ń jẹ́ bẹ́ẹ̀ ni. N tí ń jẹ́ làánà òun ni kí ẹ máa rọ́nà gbégbà láyé. Ó bá dàlù kìámà náà gan, Yóò wọ Ọlọ́run ló fi rọnà gbégbà. Ọ̀rí Ọlọ́run ní gbogbo ẹni bá gún rí kó níbi ètò èmi Ọlọ́run, òun náà ni ìrántí èmi Ọlọ́run, ó fi ilẹ̀ pátápátá ni àbó fi ráre. Ọlọ́run ní inna lahu ma'ishatan danka, àwọn wọn ni ìṣẹ̀mí ìnira, ìṣẹ̀mí ilé koko, ìṣẹ̀mí ìpayín keke, òun náà ni wọ́n lò láyé. Kọ̀mọ́ níbẹ̀, Ọlọ́run ní wa nahshuruhu yawmal qiyamati a'ma, wá díjọ́ gbende alkiyama agbèdìde láfọ́jú. Lára àwọn ìṣòro tí ń bẹ lára pé kọ́ ọmọ jàmbá àrùn, kọ́ ọmọ kírun lákòókò, òun nù ni. Ó jẹ́ kí ayé le mọ́. Báyé bá sì lè mẹ́nìkan kó fura, alkiyama ó lè mọ́, alkiyama ó lè mọ́. Lára àwọn ìṣòro tí ń bẹ lára pé kó mọ fìrún láre, òun náà ni sùkútùl jáì. Ò ní níyì, iyì ọ̀bọ̀ lára ẹ̀, òun fìrún láre, àpọ́nlé Ọlọ́run ò ní sí fún ọ, torí pé o ṣàpọ́nlé àkókò ìrun tọ́lọ́run ní kò ṣàpọ́nlé ẹ̀, ò ní níyì lọ́dọ̀ Ọlọ́run, ò ní níyì lọ́dọ̀ èèyàn, ò ní nípò lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ló ní nípò lọ́dọ̀ èèyàn. Wal karama, ò ní ní karama, àpọ́nlé. Ọlọ́run ò ní pọ́nlé, bẹ́ẹ̀ náà lèèyàn ò ní pọ́nlé, torí ẹni Ọlọ́run bá pọ́nlé lèèyàn ń pọ́nlé, ẹni Ọlọ́run bá fún níyì náà lèèyàn ń fún níyì, torí àpọ́nlé iyì ọwọ́ Ọlọ́run ní bẹ. Ẹni Ọlọ́run bá ti kàn lábùkù, wàláhì kò sẹ́ni tí ó pọ́nlé láyé. Ọba fi rún ráre, ò ní rí, torí pé Ọlọ́run ọba ti sọ wípé inna akramakum indallahi atqakum, ẹni àpọ́nlé lọ́dọ̀ èmi Ọlọ́run lẹni tó páyà èmi Ọlọ́run. Ọ páyà Ọlọ́run ń fi rún ráre, báwo lọ́lọ́run ṣe fẹ́ páyà ẹ? Báwo lọ́lọ́run ṣe fẹ́ kàrámẹ́? Ọlọ́run ò lè kàrámẹ́, ò lè rí kàrámẹ́ Ọlọ́run. Ẹ̀rí. Bákan náà bọ́lọ́run ọba bí bákan náà bí bẹ́rú bá ti ń ṣe pẹ̀lú Ọlọ́run náà lọ́lọ́run ṣe pẹ̀lú ẹ̀. Ẹ̀rí. Torí pé alákọ́dìrì tọ́ antila amdi, bẹ́rú bá ṣe tẹ̀lé Ọlọ́run tó gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, yakunu lahu manzila indahu, bẹ́ẹ̀ ni yóò ṣe nípò lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ tó ń sọ pé tí ó ń sọ ìmọ̀ ipò mi lọ́dọ̀ Ọlọ́run, ipò Ọlọ́run lọ́dọ̀ ara ẹni kò kọ́kọ́ wò ná. Ìmọ̀ ipò tọ́lọ́run gbé mi sí, ipò wo ni wọ́n gbọ́ Ọlọ́run sí lọ́dọ̀ ara ẹ̀? Wọ́n pè àyílà òkì, ó ti mọ̀ ipò tí Ọlọ́run ń bẹ lọ́dọ̀ ẹ̀. Ó ti yẹ kí wọn náà mọ̀ ipò tó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Wọ́n pè alásàrí ó fi ráre, ọ̀sán pé ò mọ̀ ipò tó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ó ti yẹ kó ti mọ̀ ipò tó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Ọlọ́run mọ̀ ṣe wá lẹ́ni tí ó mọ̀ fìrun ráre, torí gbogbo ẹni tí bá ń fìrun ráre kò síbi tí ó parí ẹ̀ sí, ibi ìbínú Ọlọ́run ni. Ọlọ́run má jẹ́ á rí ìbínú Ọlọ́run. Ṣe wá lẹ́lẹ́sìn, má ṣe wá lẹ́lẹ́sìn. Gbogbo àwọn tá a bá rìn tá a fi máa ṣẹ̀sìn, àwọn ni kò ṣe lọ́rẹ̀ẹ́ wa. Gbogbo àwọn tá a bá rìn tẹ́sìn ó fi bọ́ lára wa, Ọlọ́run lé wọn jìnnà kó lára wa. Kì bá jólówó, kì bá jólùmọ̀, kó jáfà, tó bá jẹ́ ní tí ìpáyà Ọlọ́run tí ò kírun lásìkò, Ọlọ́run má ṣe bíbá yẹn, má ṣe nírọ̀rùn fún wa. Ẹni tí ń páyà Ọlọ́run lèèyàn máa ń tẹ̀lé. Ọlọ́run ayé wa jẹ́ ó dáa, bó tilẹ̀ wù káyé wa ó dáa tó, alkiyama wa Ọlọ́run jẹ́ ó dáa jù bẹ́ẹ̀ lọ. Ilé iṣẹ́ wa yìí Ọlọ́run má jẹ́ ó jóná o. Gbogbo àwọn tí ń bẹ ń bẹ àtìlẹ́yìn Ọlọ́run, Ọlọ́run má ṣe ìbá wa mú bá wọn. Àwọn tí wọ́n gbé lẹ̀, Ọlọ́run dákun má ṣe ìbá wa dúró tì wọ́n. Ọlá wọn Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ọlọ́run yẹ àwọn ọmọ fáwọn náà bó ṣe yẹ wọ́n fáwọn bàbá wọn. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.